Ẹ gbọ́ ná, ṣé kìí ṣe àsìkò òtítọ́ ló dé yìí? Àsìkò tí òótọ́ òótọ́ ti borí irọ́ òun ló dé yìí ò. Bàbá takú ti Jésù, wọ́n ní ta ló ní Ustaz Jamiu Adégúnwà ń parọ́ nípa pé àwọn àyà Kùránì kan wà tí ànábì gan fúnra lára rẹ̀ ò mọ̀. Bàbá takú ti Jésù, wọ́n ní àwọn ọ̀rọ̀ tí àwọn àáfàá bíi Yusuf Adépọ̀jù, Ustaz Jamiu Adégúnwà àtàwọn tó kù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn irọ́ tí gbogbo wọn ń pa tí wọ́n fi ń jèrè ọkàn àwọn èèyàn, tí wọ́n fi ń yí wọn lẹ́sìn padà, wọ́n ní gbogbo ẹ̀, àwọn irọ́ yẹn ó ti ń yídà lé wọn lórí báyìí lẹ́yọ kọ̀ọ̀kan, torí àsìkò òótọ́ ti dé, àsìkò tí ìmọ́lẹ̀ ó tàn sí gbogbo irọ́ tí wọ́n ń pa òun ló dé yìí o. Eléyìí lágbára. Bàbá takú ti Jésù wá mú ìbéèrè mẹ́ta, kókó ìbéèrè mẹ́ta ó ní wọ́n ń béèrè báyìí o lọ́wọ́ àwọn àáfàá Ustaz Jamiu Adégúnwà àti Yusuf Adépọ̀jù tí wọ́n pè ní Ìrọ́pọ̀jù. Wọ́n ní Kùránì mélòó gan-an ló wà, Ànábì Muhammad mélòó ló wà, bẹ́ẹ̀ sì ni Allah mélòó gan-an ló wà? Wọ́n ní tó bá wá ṣe pé ẹyọ kọ̀ọ̀kan náà ní ìdáhùn wọn, pé ẹyọ kan tí wọ́n ń pè wọ́n náà ló wà, á ṣe wípé gbogbo irọ́ tí wọ́n ń pa látijọ́ ọjọ́ yìí, wọ́n ti gbé àwọn irọ́ yẹn, wọ́n ti gbé gbági nìyẹn o. Bẹ́ẹ̀ sì ni ẹ̀sìn tí wọ́n ń sìn gan kì í ṣe ẹ̀sìn tó ṣe é mú yangàn. Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀ nínú fọ́nrán ẹ̀yin èèyàn, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. You are welcome to CrossblogX TV. Remember to subscribe, like, share and follow us.
Bí irọ́ bá lọ lógún ọdún, wọn lọ́jọ́ kan lòdòdó ọba. Ẹ ti parọ́ for 30 years, òdodo dẹ̀ lé bá láàrin ọdún kan ṣoṣo. Ah, irọ́ pọ̀ jù. Ẹ try, ẹ gbìyànjú o for 30 years. Àti alàgbà wa Ustaz Jamiu àti gbogbo ẹ̀yin tó kù bẹ́ẹ̀ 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 lọ, ẹ kú iṣẹ́, ẹ kú àyídáyídà, ẹ kú irọ́, ẹ kú èké. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé bó ṣe ń lọ só tẹ́ yín lọ́rùn? Ṣé rí bẹ́ẹ̀? Só dáa? Só tẹ́ yín lọ́rùn? Ẹ fọkàn balẹ̀, ẹ mi rí nǹkan kan. Àfi kọ́lọ́n kó dáríjì yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ti àwọn èèyàn ṣubú ní ọ̀nà ìgbàlà, tẹ́ ẹ fi tẹ́ ẹ ń parọ́ léwé, tẹ́ ẹ ń pe ọ̀nà èké ní ọ̀nà òtítọ́, mi ò mọ bẹ́ẹ̀ ṣe ní jìyà lọ́wọ́ adániwáyé. Ẹ gbọ́ mi dáadáa, ẹ jẹ́ àmú báyìí. Ta ló sọ pé Jamiu sọ̀rọ̀ rí lẹ́nu? Ustaz Jamiu, ta ló sọ pé kò sọ̀rọ̀ rí lẹ́nu nígbà tó sọ pé àwọn nǹkan kan wà tí ànábì ti ká lára rẹ̀, ànábì ti ká lára rẹ̀, tó sọ wípé àwọn àyà kan wà tí ò get, tí ò mọ̀? Kí ló dé tẹ́ ní kì í ṣe Islam? Original Islam gangan nìyẹn. Yes, Ustaz Jamiu ọ̀kárí, Jésù sì máa fọ́ ọbẹ̀, ó sì máa arrest ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mo mọ̀ pé wàá padà dálàgbà, wàá dá chọ́ọ̀chì sílẹ̀, tóró ti mọ òtítọ́, ọkàn ń gọ lábẹ́ ẹ̀rọ ni. Ustaz Jamiu, ẹ̀yin mùsùlùmí, ta la lábòsí náà nínú gbogbo wa? Sẹ́yìn gan ò rí pé alábòsí ni bàbá ńlá bàbá ńlá kú bàbá bàbá yín báyìí? Sẹ́yìn tí ì rí ni nígbà tí Ustaz Jamiu tó pe Jésù lólè, tó ló jí kẹ́tẹ́kẹ́tẹ́, tí wọ́n ló yí àgbàdo lóko lóko, ẹ mà sọ̀rọ̀, ta la lábòsí? Ó ní Joseph ló bá ìyá rẹ̀ sùn tó fi fún lóyún. Ẹ mà sọ̀rọ̀. Ustaz Jamiu wò títí, ó ní olórí ibú ọmọ ni Jésù tó padà lẹ́yìn màmá ẹ̀, tó padà lẹ́yìn òbí ẹ̀, pé sọmọ rí kan ṣe irú yẹn. Ẹ mà sọ̀rọ̀. Ustaz Jamiu á sì tún búra fi kàbá búra, alóhùn ọ̀jẹ̀ bá nàbí Isa débi kókó ń bú anabi Muhammad. Àá, ẹ mà sọ̀rọ̀. Ó wá sọ pé àyà kan wà tí anabi Muhammad ò mọ̀. Ẹni rọ ló pa, kò parọ́ o. Àyà pọ̀ tí anabi Muhammad ò mọ̀, àyà pọ̀ tí àwọn ṣéwù gbogbo ò mọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, 600 years tí Jésù ti lọ, tá a ti parí Bíbélì kí ànábì tó dé. Kùránì yìí dẹ̀ darí wípé ẹ lọ sọ́dọ̀ àwọn tí wọ́n fún ní, tí wọ́n sọ àyà kalẹ̀ fún, ẹ lọ sọ́dọ̀ àwọn tí wọ́n fún ní ìwé, àwọn tẹ́ ẹ pè ní Christian àti Jew. Kábíyèsí Olódùmarè, Ó ní ẹ lọ sọ́dọ̀ wọn, ẹ lọ béèrè ìmọ̀ tí ò bá yé yín. Tó bá yẹ pé lóòótọ́ kọ́ ni Jamiu sọ, Ànábì Muhammad ṣe máa sọ pé Maria tó bí Jésù ní Maria ìgbà Aaroni, Miriam ìgbà Aaroni, fámìlì Aaroni. Ó ṣàgbọ́ pé Maria wà nù Bíbélì, ó dẹ̀ mú ìkan nínú rẹ̀, ó dẹ̀ fi ṣèyá Jésù. Kò yé rárá, ó rọ́ǹgì gan. Ẹ má jẹ́ àtanra wa jẹ. Fídíò tí a play yìí tí Ustaz Jamiu sọ pé àyà kan wà tí ò yé ànábì Muhammad, ètò ló yé àwọn gan, kò sí kankan tó yé yín. Ìbá yé yín ni ẹ̀dẹ̀ dórí Bíbélì kodò for 30 years. That's alàgbà, kí ni wọ́n ti ń pè wọ́n, Adépọ̀jù. Gbogbo yín náà dẹ̀ nǹkan sára pé ẹnìṣó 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 tá a la lábòsí báyìí. Ẹ̀dẹ̀ mọ̀ pé irọ́ ni gbogbo ń tẹ̀ ń ṣe, dáwà irọ́ lẹ̀ ń ṣe. Ọlọ́mọ máa bí yín. Àwọn èèyàn tí ẹ yí padà láti Kìrìsìtẹ́nì àbóníṣẹ̀ṣẹ̀ sí mùsùlùmí, àwọn làánú wọn ṣe mí jù. Ṣe bẹ́ẹ̀ tí rí bó ṣe ń lọ ní TikTok, ní Facebook, ní YouTube àti bẹ́ẹ̀ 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 lọ? Ṣe bẹ́ẹ̀ rí bó ṣe ń lọ báyìí? Aṣọ ọ̀bọ̀mọyẹmọ ọmọ yẹ Kùránì ti rìn òhò wọjà, ọmọ yẹ Muhammad ti rìn òhò wọjà. Àti rí afẹ́fẹ́ ti fẹ́ báyìí, àti rí fúrọ̀ adìẹ, fúrọ̀ adìẹ Kùránì àti ànábì, àti rí gbogbo ẹ̀ báyìí. Ẹ kú ọdún àná, ẹ sọ̀pọ̀ ọdún, ẹ kú ọdún ọjọ́ bí. Ìbéèrè kò mújà wa o. Sí ànábì pé méjì, dẹ́sí Kùránì míì wà lẹ́yìn tẹ́ ń lò yẹn, dẹ́sí Allah pé méjì? Ìdáhùn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, dákun ẹ dá mi lóhùn. Tó bá jẹ́ pé ẹyọ kan ṣoṣo ló wà, ẹ tẹ́ ẹ fà tẹ́tẹ́ dì í, ẹ tẹ́ o, ẹ fà tẹ́tẹ́ dì í. Gbogbo èpè tó bá fẹ́ sẹ́, èbú tó bá fẹ́ bú, ọ̀yá má ṣàfara o. Mo ti padà tún ráàyè tí fún àkókò díẹ̀ báyìí. Gbogbo ẹ máa kó mo ti kọ́kọ́ ṣe wàásù lórí ìfẹ́, lórí àlàáfíà, lórí gbogbo ẹ̀. Ẹ jẹ́ láàfíà ọjọ́ ẹ sáàrán kankan, ẹ lọ bá Adépọ̀jù, ẹ lọ bá Ustaz Jamiu, ẹ lọ ṣe debate, ẹ lọ ṣe challenge, ẹ lọ ṣe gbogbo ẹ̀. Àṣé lórí irọ́ náà ń gbogbo ẹ̀, lórí irọ́ ni. Àwọn tó hàn sí ti hàn sí. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń change sí Christian tàbí ẹ̀sìn míì yàtọ̀ sí Islam, pátápátá ní kẹ́ ẹ kọ ìwà yín àtijọ́ sílẹ̀ o. Ẹ má pààrọ̀ pààrọ̀ orúkọ lásán, ẹ pààrọ̀ ìwà ẹ̀jẹ̀ tẹ́ ń gbé bọ̀ látọ̀dọ̀ mùsùlùmí yẹn, ẹ pààrọ̀ ẹ̀ pátápátá. Máa tún tẹ̀síwájú o. Ìbéèrè mẹ́tẹ̀ẹ̀tẹ̀ bá mi dán: ànábì mélòó ló wà? Ànábì Muhammad mélòó ló wà? Allah mélòó ló wà? Kùránì mélòó ló wà? Tó bá jẹ́ ẹyọ kọ̀ọ̀kan tẹ́ ń dárúkọ yìí náà ló bá wà, ẹ ti gbé gbági o, ẹ ti sì lọ́pọ̀lọpọ̀, ẹ ti kó àwọn èèyàn sọnù lọ́pọ̀lọpọ̀. Ah, oh my God! Kò burú tí tátún fi pàdé o. Mo gbàdúrà fún yín pé ẹ ní sọnù kẹ́ tó sọnù. Ẹ wo gbogbo àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe, tẹ́ ẹ ti ṣe, ayọ̀ wọn sọ́tọ̀, a record ẹ̀ pamọ́. Bẹ́ẹ̀ ni sà, nítorí ọjọ́ iwájú. Gbogbo ibi tẹ́ ẹ ti torí Bíbélì kodò, tẹ́ ẹ ti useless Jésù, gbogbo ẹ̀ wà ní pamọ́ fún yín. Ẹ̀yin elépè ń bolẹ̀ wà, ẹ sẹ́ àwọn tẹ́rù tọmọtọmọ tayataya yín. Bówó ẹ pè mí, nọ́mbà tèmi wà lórí kíní mi mú kúrò, èmi mú nọ́mbà mi kúrò. Pè mí láàárọ̀, pè mí lọ́sàn-án, pè mí lóru. Kò dìgbà tó bá pè mí kó tó mọ̀ pé mo wà lákọ̀ọ́bí ìbọn. Ẹ̀dẹ̀ ń pọ́nrán léwé, ẹ̀dẹ̀ ń ba ayé àwọn èèyàn jẹ́, ẹ̀dẹ̀ ń ti àwọn èèyàn sínú kòtò, ẹ̀ ń ti àwọn èèyàn sínú ìparun. Ẹ̀dẹ̀ ń sọ pé ẹ̀yin lè ẹ̀sìn àlàáfíà, ẹ̀ sọ pé ojú ọ̀nà lẹ́wà, tó dẹ̀ jẹ́ irọ́ pátápátápátá ayé ni, tó jẹ́ pé àálà yín sì gidi òrìṣà lásán ni. Muhammed yín ní ọ̀gá àwọn alágbèrè pátápátá ayé.
Sẹ́mà kò ń ṣèṣì kẹ́ nìkan mọ́ báyìí. Tẹ́lẹ̀ mo filẹ̀ pé tá a bá kọjá bàǹtí onírù, ọmọ ẹni là á bọ́ fún. Mo dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti wá jáde káàkiri. Wọ́n ti rí, wọ́n ti jáde tán, àwọn èèyàn míì sì ń bọ̀ tí wọ́n ti lọ yẹ gbogbo Kùránì wò fínífíní. Sẹ́mà pé òun ní mímọ̀ ọ́nú yín, wọ́n ní ẹ stop ẹ, ẹ má attack Kìrìsìtẹ́nì. Tẹ́ ẹ bá attack Kìrìsìtẹ́nì, wọn ní bá yín jà rọ̀fọ̀rọ̀fọ̀ fight. Ẹ sáà ká gidi borí. Àkókò ti dé, ẹ máa tẹ́, ẹ ti ń tẹ́, ẹ máa kàbùkù, ẹ máa dẹni yẹ̀yẹ́ bẹ́ẹ̀ ṣe wà yẹn. Bó èbú o, ṣé é pé o, kò ní nǹkan kan sí fún mi rárá àtọ̀. Gbogbo ayé àwọn èèyàn tẹ́ bàjẹ́ yẹn, Ọlọ́run máa padà tún tí wọ́n ṣe. Ẹ̀yin lẹ́ẹ̀ máa fi tẹ́ gbé Ọlọ́run tí ò ní ìtumọ̀ wá.
Ó ga o, ọ̀rọ̀ yìí pọ̀, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ yìí pọ̀, ó pọ̀, ó pọ̀ tẹnukọ́. Ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin èèyàn, ojú wo lẹ fi rí gbogbo ohun tí bàbá Takú ti Jésù sọ kalẹ̀? Ìyàwó ló kọ sí yín? Ẹ máa sọ sí comment, and please don't forget to subscribe, like, share and follow us. Thanks for watching.